Hallelujah. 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 Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run, á gbé ọ ga fún oore ọ̀fẹ́ tó fún wa. Ẹnìmọ̀ Ísírẹ́lì, a yìn ọ́ fún àǹfààní ńlá yìí. A gbé ọ ga fún iṣẹ́ rẹ, bàbá. A gbé ọ ga fún orúkọ rẹ. A gbé ọ ga fún ọ̀rọ̀ rẹ. A gbé fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe nínú ayé wa. A gbé fún ìlérí ọ̀rọ̀ rẹ tó dájú. A gbé fún agbára rẹ. Ẹnìmọ̀ Ísírẹ́lì, lórúkọ Jésù, gba ọpẹ́. Ìwọ tó pọ̀ nípa ti agbára, lórúkọ Jésù, Olúwa gbà yìí. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. Ìwọ la gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, ìwọ la gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí fún ohun tí ìwọ Ọlọ́run ti dáwọ́lé. Ìwọ la gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí fún ohun tó ti parí. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, gba ọpẹ́ wa. Olúwa gbà yín wa. Bàbá, a yìn ọ́ lógo, gba ọpẹ́. Bàbá, a gbé ọ ga, gbọ́ ọpẹ́. Olúwa gbà yín. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa dáríjì. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì. Járe ọ ní àṣálẹ́ yìí bí a ṣe gbóhùn wa sókè sí ọ. Ẹ̀mọ́ járe ọ. Járe ọ̀nà agbára rẹ, járe ọ̀nà ògo rẹ. Ní ìparí ohun gbogbo, a ó sì yìn ọ́ lógo. Láé lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àṣálẹ́ yìí fún oore ọ̀fẹ́ àti fún àǹfààní ńlá èyí tí Ọlọ́run fún wa o. Mo fẹ́ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí fún ohun tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, fún ohun tí Ọlọ́run ń ṣe lórí ayé wa, fún ohun tí Ọlọ́run ń ṣe lórí ọ̀nà wa gbogbo. Mo fẹ́ ká yìn ín, mo fẹ́ ká gbé ga, mo fẹ́ ká yìn ín fún ọ̀fẹ́ rẹ̀, mo fẹ́ ká yìn ín fún àánú rẹ̀, mo fẹ́ ká yìn ín fún ọ̀rọ̀ rẹ̀ lórí ayé wa. Mo fẹ́ ká gbé ga nítorí pé òun ni Ọlọ́run, torí pé òun ni ẹlẹ́dàá. Mo fẹ́ ká yìn ín fún oore ọ̀fẹ́ yìí. Let's lift our voice and just begin to thank him for the grace that we have received from him. Let's exalt him. Ẹ jẹ́ ká gbé Ọlọ́run ga for that grace we have received from him. Let's lift our voice and just begin to thank him. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá èyí tá a rí gbà níwájú rẹ̀, fún àǹfààní ńlá èyí tó fún wa ní àṣálẹ́ yìí láti ké pè é, ọba tó jẹ́ agbára fún wa, ọba tó jẹ́ ibi ìsádi, ọba tó jẹ́ ibi ààbò, ọba tó jẹ́ ibi ìrànlọ́wọ́. Òun náà mo fẹ́ ká gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí o fún ńlá tí Ọlọ́run ti ṣe, fún ńlá tí ó ṣe nínú ayé rẹ, lórí ayé ọmọ rẹ gbogbo. Bẹ́ẹ̀ kó yin Ọlọ́run, kó gbéga. Ẹ ká yìn ín pé Jésù ṣé o. Ó ní ìtọ́jú ayé mi ó mà ṣe é. Ó ní ìtọ́jú ayé mi ó mà ṣe é. Ẹni tí ń pa ayé mi mọ́ ó mà ṣe é. Ó ní ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Bẹ́ẹ̀ ká yin ẹni tí kì í tòògbé, ẹni tí kì í sùn yìí. Mo fẹ́ ká gbé ga fún ohun tó ń ṣe lọ́wọ́ lọ́wọ́ ní ìrìn àjò ayé wa gbogbo, fún ohun tó ń ṣe lọ́wọ́ lọ́wọ́ lórí ayé ọmọ, fún ohun tó ń ṣe lọ́wọ́ lọ́wọ́ ní ilé wa. Bẹ́ẹ̀ ká gbé Jésù yìí ga pé Olùgbàlà ó ṣe o. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe. I want us to begin to thank him and appreciate him and give that honor to the Lord for great things that he has done for us. Fún ohun ńlá èyí tó ti ṣe, fún ohun ńlá èyí tí ó tún ṣe, fún ohun tó ti sọ bóun ó ṣe, because we know that he's not a man to lie. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ìlérí ọ̀rọ̀ rẹ̀ èyí tí ó wá sí ìmúṣẹ, fún ìlérí ọ̀rọ̀ rẹ̀ èyí tí ó wá sí ìmúṣẹ ní ọ̀nà rẹ̀ gbogbo. Let's begin to exalt him. Let's begin to magnify him. Let's begin to give that honor to him, honor to the King.
To the King of Kings, honor to the Lord, to the Lord of Lords, honor to the El Shaddai. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Pé ẹni mọ Ísírẹ́lì, o ṣé o. Ẹni mọ Ísírẹ́lì, mo yìn ọ́. Ìwọ tó pọ̀ nípa àti agbára. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. A gbé ọ ga fún ohun tó ń ṣe lọ́wọ́ yìí. A gbé ọ ga fún àánú rẹ. A gbé ọ ga fún owó orí ọ̀fẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Let's thank him. Let's appreciate him. Let's give that honor to him. Let's bless him. Ẹ ká fi ọpẹ́ fún. Torí pé àánú ẹ̀ dúró láéláé. Jésù o ṣé o. Jésù o ṣé o. Ìwọ tó pọ̀ nípa àti agbára. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. Ìwọ tó pọ̀ nípa àti agbára. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Fi ọpẹ́ fún Olúwa. Nítorí pé ó ṣeun. Nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Oh, give thanks to the Lord, for the Lord is good, because his mercies endure forever. Let Israel say that his mercy endureth forever. Kò ń ṣe ilé Ísírẹ́lì nìkan. Jẹ́ kí ọkàn rẹ sọ bẹ́ẹ̀. Ẹ ká sọ fún Ọlọ́run pé o ṣé o. O ṣé fún ohun tó ń ṣe o. O ṣé fún ohun tó ń ṣe o. Ọba tí ò fi ọ́ lè fẹ́ ọ̀tá lọ́wọ́. Ọba tí ò jẹ́ kó rí bíbí ayé ti rò ó. Ayé ò rò dáadáa, Ọlọ́run ni ò gbà. I want us to lift our voice and give that honor to the King. Lift our voice and just bless the Lord. Lift our voice and just appreciate Him. Lift our voice and just say, "Lord, I just want to thank you for what you are doing in my life." Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o fún ohun tó ń ṣe, fún ìrìn àjò tó mú ayé mi rìn. And you know that it's going to end well. A ní ìgbàgbọ́ pé yóò já síre. Let's thank Him. Let's give that honor to the Lord. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa yìí. Jésù ṣé. Jésù, mo yìn ọ́. Jésù, a gbé ọ ga. Thank Him. Ó fẹ́ ká wá pẹ̀lú ọpẹ́ ni. Ó fẹ́ ká wá pẹ̀lú ìyìn ni. Ó fẹ́ ká wá pẹ̀lú ọpẹ́ síwájú òun Olúwa. O ṣé o. O ṣé o ṣé o ṣé o ṣé o ṣé o. Jésù, o ṣé. O ṣé o, ọba tó pọ̀ nípa tagbára. Jésù, o ṣé o. Ìwọ la fọpẹ́ fún. Ìwọ ni mo wá gbé ga. Ìwọ ni mo wá fi ìfún. Ọlọ́run mi tó ń gbé ní ibi gíga. Ìwọ ni mo wá gbéga. Ìwọ ni mo wá gbéga. Ìwọ ni mo wá gbéga. Alágbára. Ìwọ ni mo wá fi ìfún. Ọlọ́run, Ọlọ́run mi tó ń gbé ní ibi gíga. Ìwọ ni mo wá gbéga. Olúwa la wá gbéga. Ìwọ ni mo wá gbéga. Ìwọ ni mo wá fìyìn fún. Ìwọ ni mo wá fìyìn fún. Ọlọ́run mi, Ọlọ́run mi tó gbé níbi gíga. Ìwọ ni mo wá gbéga. Ìwọ la wá gbéga o. Ìwọ ni wá gbéga. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìwọ ni mo wá fi fún. Ọlọ́run mi tó ń gbé níbi gíga. Ìwọ ni mo wá gbéga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba Tó ń gbé níbi gíga. Mo fẹ́ kó dúpẹ́, mo fẹ́ kó fi ọpẹ́ fún Jésù, mà ṣeun. Mo fẹ́ kó yin Jésù. Ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó ṣé o, ó ṣé bàbá, ó ṣé bàbá mi, dúpẹ́ lọ́wọ́ rẹ, olórí ogun, ó ṣé o. Ọwọ́ rẹ dà? Alágbára gíga, Olódùmarè bàbá. Ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ó ṣé o, bàbá, ó ṣé o, ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù, ó ṣé o. Ọpẹ́ rẹ dà? Ijó rẹ dà? Ọkàn ọpẹ́ rẹ dà níwájú Olúwa o? Abániṣe òde ọ̀run ti bá wa ṣe. Adó tẹni ó dúró tì wá sẹ́. A kó ẹni yọ lọ́wọ́ ìṣòro gbogbo. Jésù, óyá óyá. Ó ṣé bàbá mi, ó dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù, ó ṣé o, bàbá, ó ṣé o, ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, ó ṣé o, ó ṣé ní gbogbo ọ̀nà, ó ṣé ní gbogbo ọ̀nà, ó ṣé nínú ilé, ó ṣé lórí ọmọ, ó ṣé lórí ọkọ. Óyá óyá, ọpẹ́ rẹ dà? Ijó ọpẹ́ rẹ dà? Bàbá, ó ṣé o, ó ṣé Jésù fún oore rẹ o. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Óyá óyá, ó ṣé Jésù fún oore rẹ. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Ó ṣé Jésù fún oore rẹ. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Ó ṣé Jésù fún oore rẹ. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. N ó yìn ọ́ o bàbá. N ó yìn ọ́ o bàbá. Abániṣe, akóniyọ lọ́wọ́ ìṣòro gbogbo. Adúrótẹni, ọba ńlá, Olódùmarè, abániṣe, asọ̀rọ̀ ẹni dayọ̀, Olódùmarè bàbá mi, kábíyèsí ńlá o, Olódùmarè Jésù. N ó yìn ọ́ o bàbá, n ó yìn ọ́ o bàbá. Ó yìn ọ́ o bàbá, n ó yìn ọ́ o bàbá. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Oore ńlá lórí ọmọ gbogbo, n ó yìn ọ́ o bàbá. Ní gbogbo ọ̀nà, ó yá, n ó yìn ọ́ o bàbá. Ní gbogbo ọ̀nà, Olódùmarè, n ó yìn ọ́ o bàbá. Lórí iṣẹ́, lórí ọ̀nà, n ó yìn ọ́ o bàbá. N ó yìn ọ́ o Jésù. N ó yìn ọ́ o bàbá. N ó yìn ọ́ Olódùmarè bàbá mi. N ó yìn ọ́ o bàbá. Arúgbó ìgbàanì. Arúgbó ìgbàanì. Arúgbó ìgbàanì sẹ́. Ó ṣé Jésù, n ó yìn ọ́ o bàbá. Sọ Fún Ọlọ́run, Ọlọ́run dárí gbogbo àṣídéjì. Sọ fún Ọlọ́run alààyè sẹ́. Ká sọ fún Ọlọ́run gbogbo bí bá ti ṣẹ̀ sí ọ. Olúwa dáríjì mí. Ayé mi ìjẹ́ orí àánú gbàṣẹ́. Ask the Lord for his mercy over your life. Pé kí Jésù kó ṣàánú. Pé kí àánú Ọlọ́run kó fọhùn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ní gbogbo ọ̀nà, Olúwa jẹ́ kí àánú rẹ fọhùn sí ayé mi. Ask the Lord that the mercy of God to speak into your life. Ẹ pe orúkọ Jésù kí àánú Ọlọ́run kó bẹ̀ sí fọhùn ní gbogbo ọ̀nà. Olúwa jẹ́ kí àánú rẹ fọhùn sórí ọ̀nà mi. Olúwa jẹ́ kí àánú rẹ fọhùn sórí iṣẹ́ mi. Ìwọ àánú ńlá Jésù fọhùn lọ́wọ́lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Makali makaso tólì masanta yaba. Makori makaso dólì masikelebo. Pé Jésù sẹ́. Olúwa jẹ́ kí àánú rẹ fọhùn lónìí. Ọwọ́ àánú Ọlọ́run ó yá fọhùn ní gbogbo ọ̀nà mi. Orúkọ Jésù, àánú Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí fọhùn. Olúwa jẹ́ kí àánú rẹ fọhùn. Lord, forgive every sin, every iniquity of my heart, every iniquity of my life, every transgression. Ask the Lord to forgive every sin. Ẹ ká sọ fún Jésù gbogbo ohun tí olùfisùn bá ń lò láti lè dènà ògo, láti lè dènà ìlérí ọ̀rọ̀ rẹ̀ sínú ayé wa lónìí. Let's begin to ask for that forgiveness from the Lord. Ẹ ká bẹ̀rẹ̀ sí béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ yẹn látọ̀dọ̀ Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. That the Lord Jehovah God to forgive those sins. Pé kí Ọlọ́run kó dárí gbogbo àṣídédé yẹn jì. All our sins, gbogbo ẹ̀ṣẹ̀ wa gbogbo. All our trespasses, gbogbo àṣedédé gbogbo. All our transgression, gbogbo ẹ̀ṣẹ̀ wa gbogbo. Before Jehovah God, níwájú Olúwa, that the Lord God of heaven, kí ẹni máa Ísírẹ́lì kó dáríjì, kí ẹ̀jẹ̀ Jésù kó fọhùn jáde. That the blood of Jesus to speak right now. Mashando yamakatole masikelebo. That the blood of Jesus Christ to speak right now. Kí ẹ̀jẹ̀ Jésù kó fọhùn rẹ̀ jáde ní gbogbo ọ̀nà gbogbo nínú ayé gbogbo. In the name of Jesus, that the blood of Jesus begin to speak. Kí ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀ sí fọhùn ní gbogbo ọ̀nà wa gbogbo. That the blood of Jesus Christ to speak over our life, over our children, over our family. Kí ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀ sí fọhùn. Somebody lift your voice to God that the blood of the Lamb, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, kó bẹ̀ sí fọhùn lọ́wọ́lọ́wọ́. In the name of Jesus. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó bẹ̀ sí fọhùn jáde. Let the blood of Jesus to speak on your behalf. Kí ẹ̀jẹ̀ Jésù kó fọhùn nípa tiẹ̀ lónìí. In the name of Jesus. Kó pa olùfisùn lẹ́nu mọ́. To silence every accuser of our life. Kó pa olùfisùn ayé wa lẹ́nu mọ́. Kó pa olùfisùn ẹni tí ń fẹjọ́ ayé wa sùn. The accuser before God. Accuser of our life. Accuser of our dream. Kí ẹ̀jẹ̀ Jésù lónìí kó pa olùfisùn lẹ́nu mọ́. In the name of Jesus. Let our blood begin to speak better thing. Kí ẹ̀jẹ̀ náà kó bẹ̀ sí fọhùn rẹ̀ jáde. Begin to speak better thing concerning your life. Kí ẹ̀jẹ̀ náà kó bẹ̀ sí fọhùn rẹ̀ jáde nípa ayé rẹ, nípa ayé ọmọ rẹ lónìí. Let that blood begin to speak better thing concerning you in the name of Jesus. Open your heart and pray. Pray and talk to God that the blood of Jesus begin to speak better thing in your life right now. Let the blood begin to speak better thing in your home right now. Let the blood begin to speak better thing into lemasuto koshatayaba. Le prendo suko toli masikelebo. La prenda kito limashikayaba. Let the blood begin to speak better thing into tori mashiketelebo. Open your heart and pray. Lift your voice and talk to God. Let our blood begin to speak better thing concerning you.
Concerning your family, concerning your children, concerning your life. Open your heart and pray. Into limasiko toyaba. Ike tolimasuto koprede. In the name of Jesus. Mesunto kori matilebo. Open your heart to God. Ikatalimasiko tolimasi. In the name of Jesus, let the blood begin to speak better thing concerning you. In the name of Jesus, open your heart to pray by the blood of Jesus. Begin to speak better thing. Ẹ̀jẹ̀ Jésù fọhùn rẹ̀ jáde. In Jesus' name we pray. Ẹ sọ fún Jésù. Olúwa, ṣe ìtúsílẹ̀ mi lónìí. Father, deliver me tonight. Olúwa, ṣe ìtúsílẹ̀ mi lónìí. I want to begin to lift your voice and begin to pray that the Lord God of heaven to deliver you. Pé kí ẹni máa Ísírẹ́lì kó ṣe ìtúsílẹ̀ rẹ̀. Let there be deliverance from God today. Olúwa, ṣe ìtúsílẹ̀ mi ní àṣálẹ́ yìí. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù dáadáa. Lord, I need your deliverance. Lord, I need your deliverance. Olúwa, mò ń fẹ́ ìtúsílẹ̀ rẹ nínú ayé mi. Lord, I need your deliverance. Somebody open your heart and pray that Lord begin to deliver you. Olúwa, ṣe ìtúsílẹ̀ mi lónìí. In the name of Jesus. Somebody open your heart to God that I need deliverance. Olúwa, mò ń fẹ́ ìtúsílẹ̀ rẹ. Lord, I need deliverance. Olúwa, mò ń fẹ́ ìtúsílẹ̀ rẹ. Lord, I need deliverance. Olúwa, mò ń fẹ́ ìtúsílẹ̀ rẹ. Lord, I need deliverance. Olúwa, mò ń fẹ́ ìtúsílẹ̀ rẹ. Somebody open your heart to God that you need deliverance of God. Pé ò ń fẹ́ ìtúsílẹ̀ Ọlọ́run. That you need deliverance of Jesus. Pé ò ń fẹ́ ìtúsílẹ̀ Jésù. Somebody lift your voice to God. Olúwa, ṣe ìtúsílẹ̀ mi lọ́wọ́lọ́wọ́. Somebody pray in any area, in any area of life. Tí ayé ti gbé ayé tí ayé ti gbé tó ti gbé ògo dè. That glory have been tied down. Tí ayé ti gbé ọwọ́ olùrànlọ́wọ́ dè. The hand of your helpers that have been tied down. In the name of Jesus. Ask Jehovah God to begin to do that deliverance right now. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣe ìtúsílẹ̀ mi. In the name of Jesus. Pe orúkọ Jésù dáadáa. Bẹ́ẹ̀ kò pe Jésù yẹn. Pé kí Ọlọ́run kó ṣe ìtúsílẹ̀ rẹ. That Lord Jehovah God to begin to do your deliverance right now, right now. Olúwa, ṣe ìtúsílẹ̀ mi níbikíbi tí ayé ti de ògo mọ́lẹ̀. That glory have been tied down. That glory have been tied down. In Jesus' name we pray. Tí ayé bá de ògo mọ́lẹ̀, the movement is not going to be faster. Èèyàn ò lè débi tó èèyàn tẹ̀lé ojú kan lẹ́yìn ẹlòmíì á wà lójú kan. Ọ̀ kí ìrìn àjò yẹn kó máa lọ tíkẹ́. You will not able to get to where you want to be in life because the glory have been tied down. Gbogbo ẹni tí ayé de ògo rẹ̀ mọ́lẹ̀, tí ayé de ògo, I mean the word, ọ̀pọ̀lọpọ̀ àgbà bá wọn ṣe ń de ògo dà pé èèyàn ò lè ṣe nǹkan tó yẹ kó ṣe láyé. The enemy will hold that thing away from you. You will not able to do what you're supposed to do. And when you are not doing what you're supposed to do, you are not living a fulfilled life. Èèyàn ò lè gbé ìgbé ayé ìmúṣẹ. And you must come out of it. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Ẹ ṣe ìtúsílẹ̀ mi níbikíbi tí ayé bá ti de ògo mọ́lẹ̀. In any area that enemy have tied the glory down. Níbi kí akiri tí ayé bá ti gbọ́wọ́lé ògo èyí tí òjò ga. Ìkàtólì máa sọ́ńdọ̀ yabakaba. Mọ̀tólì máa síndòròbó ṣíndìlẹ́bò. Borúkọ Jésù. Ẹ ṣe ìtúsílẹ̀ ògo mi. Deliver my glory. Ẹ ṣe ìtúsílẹ̀ ògo ayé ọmọ mi. Deliver the glory of my children. Ẹ ṣe ìtúsílẹ̀ ọ̀nà mi gbogbo. Deliver the glory of my journey. Today, ẹ jẹ́ kí ògo ayé mi gba ìtúsílẹ̀. Ikotoyama kasatayaba. Abala ń porúkọ Jésù dáadáa. Ó dán kí ògo rẹ bú jáde o. Ó dán kí gbogbo agbára ìdíwọ́ àti ìdènà, agbára dójú ti ayé ẹni, agbára mú ayé ẹni sìn, gbogbo ipá mú ayé ẹni lẹ́rú. Ní orúkọ Jésù, ó dán kó dópin. Ní orúkọ Jésù, ó yá, ó yá, ó yá, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. I told us you are a spirit being.
Ọ̀pọ̀lọpọ̀ ohun ẹ̀mí ni ọ̀tá tí ń jà fún èèyàn tó pé ẹ̀mí rẹ náà ń bá jà beyond your physical body. And when your spirit cannot do anything, your physical body cannot take you anywhere. Because when your spirit cannot do anything, your physical body cannot take you anywhere. Whatever they have communicate with your spirit, gbogbo ẹni tó ti bá ẹ̀mí rẹ sọ̀rọ̀ lórúkọ Jésù, gbogbo ọ̀rọ̀ náà tó lòdì tí ò fi gbéra sọ, èyí tó fi ṣe ohun tó yẹ kó ṣe lásìkò, ní orúkọ Jésù, agbára náà kó di asán. Gbogbo ènìyàn tó fẹ́ kí ọjọ́ lọ mọ́ ọ lọ́wọ́, that want to waste your time, that want to delay your time, the Lord will destroy the plan. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o, ọwọ́ rẹ̀ dà. Ẹlẹ́dàá mi, bàbá wá mi wá rí o. Ògo ayé mi o, tọ́ta ti rí mọ́lẹ̀. Ògo iṣẹ́ mi o, tọ́ta ti rí mọ́lẹ̀. Ọlọ́run mi, Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Gbàdúrà. Ẹlẹ́dàá mi, bàbá bá mi wá rí o. Bóyá ògo ilé mi o, tọ́ta ti rí mọ́lẹ̀. Ògo iṣẹ́ mi o, tọ́ta ti rí mọ́lẹ̀. Bóyá kó ayé rẹ kó kú lọ́wọ́ alágbára òkà ènìyàn tó ń dènà ògo. Alágbára tí ò fẹ́ kí ìlérí Ọlọ́run kó ṣẹ mọ́ ọ lára. Alágbára tí ò fẹ́ kó débi ìlérí láyé. Gbogbo ògo tó ti sọnù, kọ́lọ́run kó wá rí. Gbogbo ohun rere táyẹ káyé ẹni ti ṣe, kọ́lọ́run kó mú lé ọ lọ́wọ́. Bóyá Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ẹlẹ́dàá mi, Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Bóyá ògo iṣẹ́ mi o, tọ́ta ti rí mọ́lẹ̀. Ògo ilé mi o, tọ́ta ti. Óyá óyá péjé Ọlọ́run mi, bàbá bá mi àìlì màsáìdà eya ya sátà. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ògo ilé mi o, tọ́ta ti rí mọ́lẹ̀. Ògo iṣẹ́ mi o, tọ́ta ti rí mọ́lẹ̀. Kó wá rí lọ́wọ́lọ́wọ́. Kó wá rí nínú ayé ọmọ rẹ. Kó wá rí ní gbogbo ọ̀nà rẹ ni. Bàbá Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ẹlẹ́dàá mi, bàbá bá mi wá rí o. Bóyá ògo ayé mi o, tọ́ta ti rí mọ́lẹ̀. Ògo iṣẹ́ mi o, tọ́ta ti rí mọ́lẹ̀. Ohun méjì mo ṣe ń kọrin, ohun méjì ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Hallelujah. Ẹnìkan, ẹni tó bá sowé mọ́dì, èmi ò bẹ́ẹ̀ ẹnìkan sowé mọ́dì bí a ṣe ń gbàdúrà yìí o. Àbẹ́ ẹnìkan sowé mọ́dì. Is anyone? Hallelujah. Hallelujah. Ẹnìkan tí èèyàn bá sowé mọ́dì, mọ̀ pé kò ewé yẹ kó wà níbi waist èèyàn. Èmi ò rò bẹ́ẹ̀. Ewé kò yẹ kó wà níbẹ̀. Ìkíní. Àtẹnìkejì náà pé ó dàbí ibi tó fẹ́ gbà kọjá tó nira láti kọjá, where you want to pass. Bíríìjì yẹn kékeré náà ni, kò ṣe nǹkan tó tóbi, ṣùgbọ́n àti gbabẹ̀ kọjá ó nira lọ́pọ̀lọpọ̀. Àti kọjá níbẹ̀ kò ń ṣe bíríìjì ńlá tó tóbi náà, ṣùgbọ́n kékeré ni, àti wá gbabẹ̀ kọjá ó nira. Gbogbo tó yẹ káyè rẹ ti gbà kọjá tí ọ̀tá ò fẹ́ gbà fún ọ láti gbà. Ẹ pe orúkọ Jésù, gbogbo ohun tí ayé so mọ́ mi lára. Torí mi ò rò pé ewé yẹ kó wà ní waist èèyàn, mi ò rò pé èèyàn lè fi ewé ṣe skirt or tí èèyàn lè fi ṣe trouser. I don't think so. Ẹ pe orúkọ Jésù, gbogbo ohun tí ayé so mọ́ mi lára àbí tó yẹ kí n gbà kọjá tó nira láti gbà kọjá.
Gbogbo ohun tí ayé fi ní mi lára láti gbà kọjá, gbogbo tó yẹ kí n ti kọjá láyé mi tí ayé fi ní mi lára láti gbà kọjá, Olúwa mú mi kọjá níbẹ̀ bí orúkọ Jésù Kristi. Olúwa mú mi kọjá níbẹ̀, ibi tó yẹ kí n ti kọjá láyé. Masondo yakatoli masikatayaba matori mako prodosu toliba. Bí orúkọ Jésù, Olúwa mú mi kọjá ibi tó yẹ kí n gbà kọjá bí orúkọ Jésù. Ibi tó yẹ kí ìpín mi gbà kọjá, ibi tó yẹ kó ọmọ mi ti gbà kọjá, ẹ pé orúkọ Jésù. Masanda labako sotoliaba le prendo ko pradakate. Olúwa mú mi kọjá ńbẹ̀. Let God make you to pass through that place right now. Whatever thing that tie on you, gbogbo ohun tí ayé so mọ́ ìpín mi lára, ní orúkọ Jésù. Gbogbo ohun tí ẹ̀ṣẹ̀ so mọ́ mi lára, ní orúkọ Jésù. Gbogbo ohun tí ayé so mọ́ mi lára, Olúwa tú mi sílẹ̀. Ohun tó ń dènà mi, tó mú mi nílẹ̀, tí ò jẹ́ kó gbàbẹ̀ yẹn kọjá, ohun tó mú ayé ẹ mọ́lẹ̀, ní orúkọ Jésù. Ohun tí ayé fi mú ayé mi mọ́lẹ̀, tí ò jẹ́ kí n kọjá mi tí ó yẹ kí n ti kọjá, ní orúkọ Jésù, tó ò jẹ́ kí n ti kọjá níbi tí ẹ kó ti kọjá, ní orúkọ Jésù. Nípa ọmọ bíbí ni, ó yẹ kó ti gbàbẹ̀ kọjá tipẹ́tipẹ́. Bóyá nípa ọkọ ni láyé, whether by marital life, mashonto lomoko parabasi kelebo le prendo shikalaba, whether your education, your board exam, whether your papers, I don't know that area in your life, but you know that thing that you're supposed to have been passed through. Ibi tó yẹ kó ti kọjá tipẹ́tipẹ́, ní orúkọ Jésù, ìtayé fi ní ọ lára, Olúwa mú mi kọjá níbẹ̀. Ẹ mú mi kọjá síbi ibi ìtura ayé mi, my place of fulfilment, my place of glory. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wà. Olúwa mú mi kọjá síbi ayọ̀ mi. Yìí kò tó ní gbogbo ogun aninilára, ogun elénìní, gbogbo agbákágbára, gbúàdúà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. In every culture, in every life, except you are not aiming for good. Even though ní láàrin èyí, láàrin ọ̀pọ̀lọpọ̀ nígbà àwọn èyìnbó kì í ṣera wọn, èyìnbó náà ń ṣera wọn, wọ́n ń bá tara wọn. Ẹ̀mú níbo lẹ̀mí èṣù, níbo lẹ̀mí èṣù, ẹ̀mí èṣù sí? Àwọn náà, àwọn èyìnbó yẹn, àwọn láìkara wọn. Irọ́ ni gbogbo ẹ̀. Ṣèbí èèyàn náà ni wọ́n. Àwọn òyìnbó máa ń ṣe dáadáa, wọ́n máa ń tọ́jú economy ilé wọn lè, ó lè reduce many things in their own life, maybe their own, what they have been through, but kò sẹ́ni tí èèyàn lèèyàn ń jẹ́, èèyàn lèèyàn ń jẹ́, except you are not aiming for great things. What's the purpose of me saying that? Except you are not aiming for great things. Ìgbà tí èèyàn bá ti ń ro eré, ìgbà tí èèyàn bá ti ń ro eré, èyìnbó mi àlọ́ sọ fẹ́ pé ẹ má fẹ́ léyìí o, kò dáa. Báwo ló ṣe ń bẹ ní jẹ́ pé kí n má fẹ́? Èèyàn náà ni pé kó má ṣe rere. Èyìnbó mi náà bẹ́ẹ̀ ni pé kó má dáa fún, kó má gbèrí. Ó wá lè yàtọ̀ bó wá máa bí ogun yẹn ṣe máa wá jà wọ́n, ó wá lè yàtọ̀ bó ṣe máa jà wọ́n Áfíríkà. Bẹ́ẹ̀ ni, ó kó wá lè yàtọ̀. Ẹlòmíín náà notice pé àmúbọ́ wà láàrin ayé òun, pé òun máa ń gbé lágbètì. Bẹ́ẹ̀ ni, ẹlòmíín nínú wọn náà mọ̀ pé àgbétì wà nù ìran àwọn. Arákùnrin kan ló sọ yọ, ó ní ohun tó pa bàbá òun, ó tó pa ẹ̀gbọ́n òun, ó tún fẹ́ ṣe òun náà. Òun náà mọ̀ pé nínú ìran àwọn, èyìnbó ló sọ̀rọ̀ yìí ó, nínú ìran àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ ń bẹ̀. So ta àbí tí ò bá ń ṣèyàn, tí ò bá kí aim for great things in life, Sátánì ni, whether dúdú, whether funfun, bóyá bá kò sí. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ogun ayé lórí ayé mi lónìí, every battle of man, ìwọ ogun mọ́ gbèrí, ìwọ ogun mọ́ ṣe rere, ìwọ ẹ̀mí kẹ́mi tá a fi ṣọ́ ìdílé mi. Ah, thank you, Jesus. Ẹ̀mí kẹ́mi tá a fi ṣọ́ ìdílé mi, ìwọ ogun lé má borí ẹni fẹ́ kẹ́nìkan gbàdúrà dáadáa. Ogun lé má, Ọlọ́run má jẹ́ kí ogun lé mi borí mi. Olúwa, don't let the battle of my family overcome me. Ìwọ tó pọ̀ nípa àti agbára, Olúwa má jẹ́ kí ogun ilé borí mi. Ogun ilé mi má jò borí mi. I want to open your heart to God And tell him right now, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, má jẹ́ kí ogun ilé mi borí mi o. Má jẹ́ kí ogun ilé mi gbé mi ṣánlẹ̀. Can you open your heart and begin to pray in the name of Jesus? Ẹ̀yà ká gbàdúrà kó sọ fún Ọlọ́run. Ogun ilé rẹ ò gbúdọ̀ borí ẹ̀. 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 Somebody open your heart to God. Ogun ilé yín ò gbúdọ̀ borí rẹ o. Ní orúkọ Jésù. Ogun ilé mi ò gbúdọ̀ gbáyé ọmọ mi ṣánlẹ̀. Ogun ìran tí ń ja ayé ẹni. Ogun ìran tí ń ja ilé ẹni. Ogun ìran bó ṣe máa ń ṣẹlẹ̀ nílé wa nu. Ìkòpòrọ̀ sáta yabagaba. Kò gbúdọ̀ aborí tiẹ̀. Kò gbúdọ̀ aborí ọmọ rẹ. Ní orúkọ Jésù. Màsáì dàbà kàpàyàbò. Ó yá, ó yá, Olúwa sọ ogun náà di asán. Ìwọ ogun ilé, ìwọ ogun òde. Ní orúkọ Jésù. Ò gbúdọ̀ jà mí. Ò gbúdọ̀ borí mi. Orúkọ Jésù. Ìwọ ogun ilé, ìwọ ogun òde. Ò gbúdọ̀ jà mí. Ò gbúdọ̀ borí mi. Can you lift your voice to God? That ogun ilé rẹ ò gbúdọ̀ borí rẹ. Ogun ilé aṣọ ayé ẹni. Ogun ilé agbé ayé ẹni ṣánlẹ̀. Ogun ilé adènà ayé ẹni. Ogun tó jẹ́ kó rọ́mọ bí yẹn. Ogun tó fẹ́ kó jẹ́ èèyàn láyé. Kò gbúdọ̀ borí mi. Ogun ilé mi ò gbúdọ̀ borí mi, Ọlọ́run. Ogun ilé mi ò gbúdọ̀ borí ayé ọmọ mi. Ogun ilé mi ò gbúdọ̀ borí mi. Ogun aṣọ ayé ẹni. Thank you, my daddy. Thank you, my Jesus. In Jesus' name we pray. Pé orúkọ Jésù. Olúwa, bá mi ṣí ilẹ̀kùn tí ayé tì mọ́ mi. Bẹ́ẹ̀ kẹ́nìkan gbàdúrà bí wọ́n ṣe ń gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run alààyè, gbogbo ilẹ̀kùn tí ayé tì mọ́ ayé mi, gbogbo ilẹ̀kùn àṣeyọrí tí ayé ò fẹ́ kó rí bẹ́ẹ̀ gbà kọjá, gbogbo ilẹ̀kùn ògo tí ayé ò jẹ́ kó fẹ́ rí bẹ́ẹ̀ gbà kọjá, gbogbo ilẹ̀kùn ilé láti dé ilẹ̀ ìlérí tí ẹ o ẹ o tí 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 ayé ò fẹ́ kó rí bẹ́ẹ̀ gbà kọjá, tó wá ń jẹ́ kí ayé ẹni yí lójú kan, tó ń jẹ́ kí ayé ẹni dààmú, tó ń jẹ́ kí ọkàn ẹni pòrúurú. Gbàtí ẹlòmíì bá wo ọjọ́ orí, abo ẹkún. Ẹlòmíì ò wo ọjọ́ orí kínú ẹ̀ dùn o. Ẹlòmíì ò wo ọjọ́ orí rẹ̀. Don't look at your age. Some people, when they look at their age, they will begin to cry. Kò yẹ pé wọ́n wo ọjọ́ orí, ah, mo tẹ̀ sí dàgbà. Because something they're supposed to have, where they're supposed to have been in life, they are not there. And I know that time is going. Tẹ́lẹ̀mí bá rántí ọjọ́ orí ẹ̀, á sunkún ni. Torí ọ̀tá ò fẹ́ kó débi tí ẹ kó dé yẹn. Ẹlòmíì kò rọ́jọ́ orí kínú ẹ̀ dùn. Pé ah, ọjọ́ ń lọ, ọjọ́ ti lọ, ọjọ́ ti lọ. Ó ti di gbà tí ìrònú ti pọ̀, ó ti wá dìde, ó ti di pé kéèyàn ẹlòmíì máa lo oògùn. Ìgbà tí ìrònú pọ̀, ìgbà tí èèyàn ti rò títí títí tí ó ti di pé oògùn títí oògùn. Gbogbo tí ọ̀tá ti ń ṣe ọ lọ́ṣẹ́ lónìí, gbogbo tí ọ̀tá ti ń ṣe ọmọ rẹ lọ́ṣẹ́, níbi tí ọ̀tá ti ń gbógun dé, in any areas of life that enemy is moving in your life, the Lord will put their works to an end in the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. Ó yá, bá mi ṣẹ́ ogun ilé, bá mi ṣẹ́ gbogbo ọ̀nà, gbogbo ogun tó tilẹ̀kùn ògo mọ́ mi, tí ò jẹ́ kí n gbàgbé tí ó yẹ kí n gbà kọjá. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, bá ogun náà wí. Gbogbo ilẹ̀kùn tí ayé tì, èyí tó fẹ́ sọ mí sí kólóbó, gbogbo ilẹ̀kùn tí ayé tì, every doors that enemy have shut on me, gbogbo ìwọ tó ní kọ́kọ́rọ́ lọ́wọ́, bá ń fi kọ́kọ́rọ́ rẹ ṣí lónìí. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó fi kọ́kọ́rọ́ tiẹ̀ kó bẹ́ẹ̀ fi ṣí ọ̀nà rẹ gbogbo, kó bẹ́ẹ̀ fi ṣí ọ̀nà ìwé ìgbélu yẹn, kó bẹ́ẹ̀ fi ṣí ọ̀nà àìrọ́mọbí yẹn ní orúkọ Jésù. Ìwọ tó ní kọ́kọ́rọ́ ìṣẹ́gun lọ́wọ́, ọmọ náà lanu kó gbàdúrà. He has the key of victory in his hand. When he opened that no one can shut, and when he shut that no one can open. Ẹ pe orúkọ Jésù. Olúwa, lo kọ́kọ́rọ́ tí ń bẹ lọ́wọ́ rẹ, bá mi ṣí gbogbo ọlẹ̀kùn tí ayé tì mọ́ mi ní orúkọ Jésù, tó tì mọ́ ìran mi, tó tì mọ́ ìran mi. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àwọn fẹ́ ká gbàdúrà, ká sọ fún Olúwa, bà gbogbo iṣẹ́ ọ̀tá jẹ́. The prayer is not for what is not for the prayer is not for our life of the things of today alone, also for the things of tomorrow. Not only for the things of tomorrow, Also for the things of the past. Àdúrà ṣiṣẹ́ fún gbogbo ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ogun ohun tí ayé ṣe sẹ́yìn, tó ti ṣe sẹ́yìn nínú ayé rẹ̀ ló ń dààmú rẹ̀ dòní yìí. I will repeat myself again. Kò ń ṣe ohun tí ayé ṣe ní ìsinsìnyí ló ń dààmú ẹ̀ that is tormenting such person is something they have done in the past. Òun ló ń bá ayé ẹlòmíì kiri. Kò ṣe tó ọ̀tá ṣe nísìnyí. Ọ̀tá ó lè má ṣe ohun tí ọ̀tá ṣe. Ohun tí ọ̀tá ti ṣe sẹ́yìn sí ayé ẹlòmíì, wọ́n ti filẹ̀ pé ẹ filẹ̀, kò lè rí nǹkan kan mú láyé ẹ̀. Ohun táwọn ti ṣe fún yìí, bóyá ńgbà tán bí ní o, bóyá ńgbà tó ń dàgbà ní o, bí ọwọ́ ẹni tó ń gbé sí ní o, lọ́wọ́ ẹni tó ń dàgbà sí ní o, ilé tó wọ̀ lọ ní ẹ ò wọlé yẹn mọ́ nísìnyí, o ò débẹ̀ mọ́, ṣùgbọ́n ohun tó ti gbé lé ọ lọ́wọ́ ló ń gbé kiri lónìí, ó gbé wájúwájú Olódùmarè. Mo ní kí Ọlọ́run kó gbà lọ́wọ́ ẹ. Àmín. Ṣàmì dáadáa lórúkọ Jésù ti Násárẹ́tì. Gbogbo ẹni tá a fàyè rẹ̀ rúbọ fún Sátánì, mò ń bẹ́ nìkan wí, ìkàpárì masáìdà, ní orúkọ Jésù, gbogbo ẹni tá a ti fi ayé ọmọ rẹ̀ rúbọ ní orúkọ Jésù fún Sátánì, torí pé Jésù ti ṣe ìrúbọ pápátá, wọn gbọ́dọ̀ fi ti ayé tiẹ̀ rú mọ́. Gbogbo ẹni tó fi gbogbo ọ̀nà ọmọ tiẹ̀ rúbọ ní orúkọ Jésù, holy masaida haili masida bakaili masaida, ní orúkọ Jésù, gbogbo ẹni tó fi ìrìn àjò rẹ̀ rúbọ pé àṣetì ni, pé àwọn ti gba ògo bẹ̀ sọnù, ìkàtàkàpákò sáńdàyàbà, lónìí gbogbo iṣẹ́ yẹn kó bẹ̀ sí bàjẹ́ ní orúkọ Jésù, kó bẹ̀ sí di asán. Gbogbo ẹni tó fi ìrìn àjò rẹ̀ rúbọ ní orúkọ Jésù, gbogbo ẹni tó fi ògo ọmọ rẹ̀ rúbọ ní orúkọ Jésù fún Sátánì, yìí kapali masaida lè pàrọ̀ bàtà yẹ, gbogbo ẹni tó fi ìran wọn rúbọ ní orúkọ Jésù tó kàtóyà lónìí, torí pé ó sáwádìí Ọlọ́run alààyè, ní orúkọ Jésù, kí Ọlọ́run kó dá ògo rẹ padà. Let God restore your glory back to you. Kó dá ògo rẹ padà fún ọ. Kó dá ògo rẹ padà fún ọ. Kó dá ògo rẹ padà fún ọ. Thank you, my daddy. In Jesus' name we pray. Ẹnìkan mò ń wò yìí, ẹni irú aṣọ funfun orò máyà, ṣùgbọ́n ó gbé nǹkan lọ́wọ́, aṣọ funfun, ó ró aṣọ funfun máyà. Mi ò mọ nǹkan tó ń ṣe o, mi sì mọ nǹkan tó ń sọ. Hallelujah. Aṣọ funfun mọ́ àyà, ó sì gbé nǹkan lọ́wọ́. Mo gbàdúrà lórúkọ Jésù, gbogbo ẹni tó bá fi ayé tiẹ̀ tí rúbọ, ohun tí ayé bá sọ ayé rẹ̀ dà, gbogbo ẹni tó ayé bá sọ ìpín rẹ̀ dà, ibi tó ohun tó sọ ayé rẹ̀ dà, ẹlòmíì wọ́n ti sọ ayé ẹ̀ sí kólóbó, kò sí kólóbó ni yóò máa bá káàkiri. Ẹlòmíì wọ́n ti sọ ayé ẹ̀ dà ṣètì, kò sí nǹkan tó lè ṣe láyé, àṣetì ni yóò máa mú. Ẹlòmíì wọ́n ti sọ ayé ẹ̀ sínú omi, kò sí nǹkan kan yìí ni màkàpà, kò lè rónú ìrànlọ́wọ́ kankan, tó ń táyé ti sọ ayé rẹ̀ dà nìyẹn. Ní orúkọ Jésù, níbikíbi ohunkóhun tí ayé bá ti sọ ayé rẹ̀ dà, ní orúkọ Jésù, apá ògo dà, agbáṣetì lé ayé ẹni lọ́wọ́, agbé ògo gbé, agbé ìbànújẹ́ lé ayé ẹni lọ́wọ́. Ọ̀tẹ̀ Sátánì, Bíbélì pè ní olè. He called Satan to be a thief, to rob people of their blessing, to rob, and kò ṣeé bá ṣeré. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ẹlòmíì máa wọ ẹlòmíì á ní ẹ kò sí nǹkan kan, irọ́ ní nǹkan wà. Ẹlòmíì ìgbà tó máa yọ sí Sátánì ò ṣe bá ṣeré o, kò sì ṣe fojú di, kò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn bẹ́yẹn, àbí kéèyàn sá wọ Jésù. Gbàmí ẹ kò sí nǹkan kan, ẹ wọ́n kàn tàn yín ni, wọ́n kàn ń ṣe kíní kan ò mọ́. Gbàmí tí gbẹngbẹgbẹ wọn bá yọ sẹ́lòmíì, ẹlòmíì ọjọ́ alẹ́ ẹ̀ràn dòde. Bí tó sọ fún wa pé ẹ máa gbàdúrà láìsinmi, is he lying to us or is deceiving us? He knows what he's talking about. Ọlọ́run tó sọ fún wa, that told us we should cry without not with him, we should cry to him at all time. He knows. Ẹlòmíì ayé ẹ̀ lè dùn lọ́sàn-án o, kí gbogbo nǹkan rosy fún, ṣùgbọ́n bí tí ọ̀tá jókòó dé alẹ́ rẹ̀ ni. Hallelujah. Eléyìí tí ò bá sì mọ Ọlọ́run dáadáa, á bẹ̀rẹ̀ sí tójú bọlé, òun gangan á dolóògùn. Bẹ́ẹ̀ ni mo sọ. Òun gangan á di àdáyé lé ní ayé lé o, á bẹ̀rẹ̀ sí ṣoríṣiríṣi. Inú yàrá ẹ̀ ò ṣe é wọ̀. Hallelujah. Ẹlòmíì yàrá ẹ̀ ò ṣe é wọ̀, kò ṣe é sùn sí. Bẹ́ẹ̀ ni abẹ́ bẹ́ẹ̀dì ẹlòmíì nǹkan kẹ́ńtẹ́ ni. Bí ṣe wọ́n máa gbélé ìwọlé ló ń gbélé ìwọlé, bó ṣe ń rúbọ ọ̀sán ló rúbọ òru. Hallelujah. Aláyé le.
Ṣùgbọ́n nígbà tó yẹ kéèyàn múra, kò múra. Ayé le lóòótọ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ayé le. Ayé tó wo ògo èèyàn is there to destroy the glory. Ògo Jésù tó jẹ́ olùgbàlà, Hẹ́rọ́dù pinnu ọkàn rẹ̀ pé wọ́n á pa ògo yìí. Kí ló ṣe fún? Kí lọmọ kékeré yẹn ṣe fún? Ask yourself, kí lọmọ kékeré ṣe fún? Kí lọmọ kékeré ṣe fún? Kí ni Jésù ọmọ kékeré ṣe fún tó ní pé ògo yìí òun á pa? Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀, you carry glory and the enemy have seen that glory in your life. Olófin ńlá nǹkan yẹn kọjá torí pé wọ́n rí ògo yẹn. Ẹ bí orúkọ Jésù, gbogbo tí ayé ti ń ní mi lára, in any areas of my life that enemy is tormenting my life, in areas of my life that enemy is tormenting my children, ní gbogbo tí ayé ti ń bá mi jà, tó yẹ pé ọmọ ló fi ń bẹ ẹ̀jà ni, tó yẹ pé ọkọ ló fi ń bẹ ẹ̀jà ni, ilé ọkọ ò ṣe é dúró sí, gbà kan sí kan ni làbáyé màá sí ìdàgbà kó pèrègìrà. Gbogbo ẹni tó ní kó bó ṣe ń kọ wọlé ló máa kó jáde, bó ò ní níbùjókòó àìlì máa súrẹ̀ pàtàlíà ní orúkọ Jésù. Gbogbo alágbà tó ní òní gbádùn ọmọ, ó jìyà lórí ọmọ, káwọn ọmọ máa ṣe fún ẹ, wọn wá ló ti o ikòtò ìmàsídà, ó parí ilé ẹ̀kọ́ màkàrí màkàdíà, ó yẹ kó ọmọ kórè, ayé ló tì. Ẹ bí orúkọ Jésù, níbi tí ayé ti ń ní mí lára, tó ti ń gbógun tì mí, Olúwa dáwọ́ ogun náà dúró. That they put an end to that battle. Agbára tí ò fẹ́ kó gbádùn lé ọkọ, ní orúkọ Jésù. Agbára tí ò fẹ́ kó gbádùn lé aya, ní orúkọ Jésù. Gbogbo agbára tó ní ẹ̀yìn ní rẹ̀yìn ní, ní orúkọ Jésù. Gbogbo agbára tó ní àdìpẹ̀yìn kó máa rẹ̀yìn, kó máa rẹ̀yìn. Gbogbo èpè tó ní kí ayé ẹ máa rẹ̀yìn, ní orúkọ Jésù, Olúwa dáwọ́ ogun náà dúró. Oyè, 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 ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Ikotolima katayaba. In any area that enemy is tormenting your life, tormenting your glory, can you lift your voice and talk to God? The Lord God of heaven, Olúwa fi òpin sí ogun náà níbi tí ayé ti ní ògo mi lára. Gbogbo agbára tí ò fẹ́ kí n rí ògo mi ní ìrọ̀rùn, ní orúkọ Jésù, Olúwa bá agbára náà wí. Olúwa sọ agbára náà di asán. Olúwa gbé agbára náà dè ní orúkọ Jésù. Olúwa gbé agbára náà dè ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Mo ní Amẹ́ríkà kò ṣe, Amẹ́ríkà kọ́ níbi agbára. Kò ń ṣe Amẹ́ríkà o, kò dẹ̀ ń ṣe Èkó. Bẹ́ẹ̀ ni o lè kó olú rẹ kó sá lọ Èkó. Ìkan ọbẹ̀ kan ṣe bí agbára mi tún kò bẹ́ẹ̀. Ìbínú Jésù níbi ìsádi ńlá wà. Mi ì bá wọn sọ̀rọ̀ mọ́, mi ì gbé fóònù wọn. Kí ni yẹn bá fẹ́ ṣe? Mi ì bá wọn ṣe. Kí ni yẹn mi kò ṣe nǹkan kan. There is no distance in the spirit. Wọ́n rí mímọ́ báwo náà ṣe wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ wá ní ọ̀rí, wá ní ọ̀rí òun mọ̀ wọ́n ti ẹ̀ mọ nǹkan tí mò ń ṣe. Ṣùgbọ́n ohun tó ti fẹ́ sínú afẹ́fẹ́ ń kọ́. Ohun tó ń fẹ́ sínú afẹ́fẹ́, ẹlòmíì inú afẹ́fẹ́ ló fẹ́ nǹkan sí. Pé ibi tó bá wà báyìí, kí nǹkan bẹ́ẹ̀ sí ṣẹlẹ̀. Ọ̀rọ̀ ni life. Ọ̀rọ̀ ni wọ́n á kọ̀ sọ. Remember this, there's a power in the word. Agbára wà nínú èèyàn lásán láì tí ì fi nǹkan míì mọ́. O ní ọ̀rọ̀. Agbára wà ní ọ̀rọ̀ rẹ. There's a power in your own tongue too. Láì tí ì fi nǹkan kan míì sí o. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Bible told me that the life and death in our tongue. Láì tí ì fi nǹkan kan míì mọ́ pé ò tiẹ̀. Naturally, every one of us carry life and carry death upon our tongue. Is how you apply to yourself. Bó bí yẹn ṣe wá wá lò ó. Some people are using death to their self, confessing negative things upon their life. Mélòó mélòó ẹni tó wá gbé gbẹ̀tugbẹ̀tu sí. Bẹ́ẹ̀ ni ẹni tó bá tó fẹ́ tó fi nǹkan lanu. Bẹ́ẹ̀ ni tó tọ́ tẹ́ bẹ́ẹ̀ tó wá bẹ́ẹ̀ nǹkan báyìí báyìí, ọmọ báyìí báyìí kó máa rí fún ẹ báyìí. Lójú ẹsẹ̀ nǹkan bẹ̀ sí ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ọwọ́ ayé ò ní mú ọ. Mo sá wọnú rẹ lọ, mo sá wọnú rẹ lọ, àpáta ayérayé. Óyá ó yá pé Jésù, sá wọnú rẹ lọ, mo sá wọnú rẹ lọ, àpáta ayérayé Jésù. Tọkọya tó sùn sórí bẹ́ẹ̀dì, ọwọ́ ayé ò ní bá ọkọ rẹ ni. Mò ń gbàdúrà fẹ́nìkan o, ọwọ́ ayé ò ní bá gbogbo ohun tí ọ̀tá gbèrò lórí ọkọ, Mo ń gbàdúrà fọ́kọ ẹnìkan lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ogun ojú oorun ò ní bò ó. Ogun ojú oorun ò ní mú. Óyá, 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 Olódùmarè. Óyá, óyá, Olódùmarè. Ilé àmàsídà kàtàyàbà. Óyá, bẹ̀rẹ̀ sí ṣètúsílẹ̀. Gbogbo ohun tí ọ̀tá tó pinnu o lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Ọlọ́run kò sọ ọ́ di asán. Orí ọkọ rẹ ò ní gbàbọdé o, ò bá ṣàmì. Óyá, mo sá wọnú rẹ lọ tọmọtọmọ, mo sá wọnú rẹ lọ, àpáta ayérayé, àpáta ayérayé, mo sá. Óyá, sọ fún yé. Óyá, sá wọnú rẹ, àpáta ayérayé, àpáta ayérayé, Jésù, àpáta ayérayé, Olódùmarè, àpáta ayérayé, àpáta ayérayé. Óyá, óyá, gbogbo ọwọ́ kọ́wọ́ kó jáde, gbogbo ọwọ́ òkùnkùn kó jáde, gbogbo ọwọ́ kọ́wọ́ kó jáde. Óyá, óyá. Bàbá, mo sá wọnú rẹ lọ, mo sá wọnú rẹ lọ, àpáta ayérayé, mo sá. Óyá, pé Jésù rẹ lọ, mo sá wọnú rẹ lọ, àpáta ayérayé. Óyá, mo sá wọnú rẹ lọ, àpáta ayérayé, mo sá wọnú rẹ lọ. Ẹ porúkọ Jésù, gbà mí, deliver me. Gbogbo bí tí ayé fẹ́ pọ́n mi lójú, tó ti fẹ́ dààmú mi, ò ní dààmú láyé o. I'm telling you the truth. Ò ní dààmú. Ẹni tí ọkàn rẹ̀ bá dààmú, ẹni tó bá dààmú lórí nǹkan kan, èèyàn ló mọ̀ o. Ayé ò ní dààmú rẹ̀. Bẹ́ẹ̀ lómi bó ṣe ń lọ bẹ́ẹ̀ yẹn ni kò yá máa maintain rẹ̀ lọ. Tí Sátánì bá dààmú èèyàn, kò ń ṣe nǹkan kan o. Oúnjẹ kẹ̀, wọ́n gan àyàn àwẹ̀ fúnra rẹ̀. Bẹ́ẹ̀ ni, wàá yan àwẹ̀ fúnra rẹ̀. Hallelujah. Kò sí pásítọ̀ ní bàbá bá dìbò kan ẹ̀ lórúkọ Jésù, ò ní dààmú, ò ní dààmú, ò ní dààmú. Ẹ porúkọ Olúwa, bá fi òpin sí gbogbo ìdààmú ayé mi. Bóyá lórí ìwé ìgbélu ni, o mọ iye tó ti ná lórí ẹ̀, o mọ application tó ti gbé, o mọ ìpayà àti ìbẹ̀rùbojo tó ń rí gbà concerning your papers, concerning your life. Ẹ jẹ́ kí ìdààmú mi dópin. Bóyá lórí ọmọ ni, gbogbo ogun tí ò jẹ́ kí n tẹ́gbẹ́ ní, gbogbo tó ń tẹ́ kí tèmi yàtọ̀, gbogbo ogun adójútì ayé ẹni. Ẹ pé orúkọ Jésù. Olúwa, mo sáwọnú rẹ lọ, mú ìtìjú ayé mi kúrò lórí nǹkan báyìí. Olúwa, mo sáwọnú rẹ lọ, mú ẹ̀gàn mi kúrò lórí nǹkan báyìí. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù. Olúwa, mo sáwọnú rẹ lọ, jẹ́ kí ogun yìí kó dákẹ́jẹ́, jẹ́ kí ogun yìí kó wọlẹ̀ lórí ayé mi, lórí ayé ọmọ mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mo sáwọnú rẹ lọ, ọwọ́ ayé kó kúrò lọ́rọ̀ mi, ọwọ́ ẹ̀ka ènìyàn kó kúrò. Ẹ pe orúkọ Jésù. Makali makaso torima lè prondo síkètèlébò. Pe orúkọ Jésù. Olúwa, mo sáwọnú rẹ lọ, gbogbo ọwọ́ ìjì, gbogbo ọwọ́ ìjì ogun, gbogbo ọwọ́ ìyàrá ọmọ bí tó ń dààmú rẹ ní orúkọ Jésù. Kàtá yamakata kòtólì makosotoli ní la prendo tukayebo. Thank you, my Father. In Jesus' name we pray. Tí ayé bá dààmú ẹlòmíì, ohun tẹ́lòmíì ò lè sọ pé òun ò lè ṣáà ṣe o. Ṣé owó tó fẹ́ filẹ̀ yẹn, àbà wàá filẹ̀. That's why some people take advantage of people. Wọ́n ti pọ̀ pọ̀ ẹlòmíì ti ń dààmú àkókò láti gbàngbò àṣẹ ń gbò kàkàkà. Hallelujah. Bẹ́ẹ̀ ni owó ẹ jẹ́ kí n jẹ́ gbẹ̀dọ̀ ọmọ gbọ́, ẹ jẹ́ kí n ṣáà try ẹ̀ ná, ẹ jẹ́ ká try ẹ̀ ká tiẹ̀ wò. Wá take a someone that's so strong in the Lord. No, We are for Jesus. Ẹni jẹ́ ká try kíní ẹ̀. O ò ní dààmú. Ṣàmín dáadáa, o ò ní dààmú. There will be many advice from no from every other side. People begin to bring many advice to you. Tó o bá sì ṣe, àyè máa wò pé ẹ filẹ̀, tiẹ̀ ló yé, kò kúkú mọ ẹ, tiẹ̀ ló yé. Àdàpé mi ìfẹ́ gbọ́ràn sí wọn lẹ́nu wá take ẹni tó bá hold the stand ẹ̀. Mo gbàdúrà lórúkọ Jésù, níbikíbi kàtólì màsórí màkáìlì màkáì sàkàtàyà tí ayé ti ń dààmú rẹ lónìí, mo pa ní àṣẹ Ọlọ́run tó sọ pé òun fẹ́ tú àwọn èèyàn sílẹ̀, ní orúkọ Jésù, kó tú ọ sílẹ̀. Níbikíbi tí, in any areas of life that you have been tormented, in any area that you have been passing through things, in any area that things have been passing through you that is troubling your heart, troubling your life, níbi tí ọkàn ti ń dààmú, níbi tí ọkàn ti ń pòrúurú, níbi tí pé èrè ọjọ́ ti ń lọ, níbi tí èèyàn ti ń sunkún pé báwo màá ṣe ṣe, báwo màá ṣe gbé gbà, mo béèrè fún ìtura látọ̀dọ̀ Ọlọ́run. I ask for your peace. I ask for your release. Mo béèrè fún ìtúsílẹ̀ rẹ lọ́wọ́. Ó yá, ayé yín kó gba ìtúsílẹ̀ lọ́wọ́ ogun yìí kàbá bàṣádò lọ́bràdà kìtọ́kọ̀ payaba, lọ́wọ́ ogun, lọ́wọ́ ogun má dìde ní orúkọ Jésù, lọ́wọ́ ogun má ṣe rere, lọ́wọ́ ogun má gbèrí òkè ní orúkọ Jésù. Let that battle be over. Let that battle be over. Let that battle be over. Lọ́wọ́ ẹlẹ́nẹ̀nẹ́, lọ́wọ́ ẹnikẹ́ni tó di ayé ẹ̀ mọ́lẹ̀, lọ́wọ́ ẹnikẹ́ni tó di ẹsẹ̀ ẹ̀ mọ́lẹ̀, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀. Let that chain be removed ní orúkọ Jésù. Let that chain be removed ní orúkọ Jésù. Gbogbo alágbára tó fẹ́ kó gbẹ́sẹ̀ rẹ̀, mo gbàdúrà lọ́wọ́ alágbára tí ò fẹ́ kó lè gbé ẹsẹ̀ fún rere, that you take a step for great things. Mo ń gbẹ́ nìkan wí o. Gbogbo irinṣẹ́ òkùnkùn ní ẹsẹ̀ ẹni tí ò jẹ́ kí ayé ẹni gbé ẹsẹ̀, tí ò jẹ́ kó lè gbẹ́sẹ̀ to take a step to your next level, tí ò jẹ́ kó gbé ẹsẹ̀ fún àṣeyọrí, gbogbo àgádágodo òkùnkùn, ní orúkọ Jésù, kọ́lọ́run kó bẹ̀rẹ̀ sí jà. Let every chain be removed ní orúkọ Jésù. Let every chain be removed ní orúkọ Jésù. Let every chain be removed ní orúkọ Jésù. Ogun ẹ̀yìn ò ní borí rẹ. You kàtólì masida, ogun ọ̀tá ò ní borí ìran rẹ ní orúkọ Jésù. Ò ní dààmú mọ́, ayé ò ní rí ọ yọ̀ in the name of Jesus. Mo believe pé every one of us that you are here this morning, gbogbo wa àti èmi náà, including me, that bá ṣe sátọ̀ Ọlọ́run wá, we expect certain things from him, which I believe, I think you should pray with an expectation. Don't ever pray without an expectation. Don't. Every time you go before the Lord, go with an expectations from him. Pé mo ṣe wáyìí, mo pé màá rí ìyanu mi. If you don't have it, nothing will happen. Kò sí iná ò bá máa pastor, iná ò bá máa jáde lẹ́nu pastor báyìí, kíná iná rè kò lè ṣe nǹkan kan. Bẹ́ẹ̀ ni mo sọ. Kí iná, kí gbogbo èèyàn ń wo náà kó ń jáde, wow, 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 kí gbogbo pa ha iná rè o. But you without an expectation from God, kò sí nǹkan kan. So I can show you in the scripture, Jesus Christ our Lord, Jesus Christ, God Himself, was in a place and their heart would not meet with faith. Kò sí, they are not expecting anything. Ọkàn wọn ò papọ̀ pẹ̀lú ìgbàgbọ́ and kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ níbẹ̀. At one point in time, he took the person out of their midst so that something can happen. So come with an expectation before the Lord. Má rò pé o ti gbà títí títí tí gbogbo ìgbà tó bá wá mọ̀ pé léni ni, léni ni Ọlọ́run yóò yanjú ọ̀rọ̀ mi. That today that God will settle my case. Kó o tún jí láàárọ̀ léni ni. Arábìnrin tó lọ ń bá adájọ́ yẹn, ó mọ̀ pé àjọkà tí bá jí lónìí, ó expect nǹkan kan lọ́wọ́ ẹ̀ pé lè wá dá sí. Ṣé adájọ́ yẹn ò dá sí? Ó tún padà wá, ó tún wá bá with an expectation. You have to come with it. Ohun tí Ọlọ́run máa wò nìyẹn nípa àkójọ pastor anointing. You think the pastor is anointed? Is the pastor anointing? No, no, no.
Even though the pastor carry fire, carry fire out of the mouth, without your faith mixed with it, nothing happen. Ẹ pé orúkọ Jésù. Olúwa, mo wá. I'm here for my deliverance tonight. Mo fẹ́ ṣe oore ọ̀fẹ́ nísìnyí. I want to share the grace. Olúwa, mo wá pẹ̀lú ìtúsílẹ̀ ní àṣálẹ́ yìí. Olúwa, mo wá fún pẹ̀lú ìṣẹ́gun ní àṣálẹ́ yìí. Olúwa, mo wá pẹ̀lú fún ìwòsàn mi ní àṣálẹ́ yìí. Olúwa, mo wá fún ìtúnṣe inú ayé mi ní àṣálẹ́ yìí. I'm here for the touch of you tonight. I'm here for my deliverance tonight. I'm here for my healing tonight. I want you to perfect things that concern me. Mo fẹ́ kó yanjú gbogbo tó kàn mí. Mo fẹ́ kó yanjú gbogbo tó kan ayé àwọn ọmọ mi gbogbo. Mo fẹ́ kó yanjú tó kan ìrìn àjò mi. Mo fẹ́ kó yanjú papers mi. Àwọn stocky tako paposa le prendo shike. Somebody pray concerning your papers. That your papers that been delayed. Ìwọ paper rẹ, ìwé ìgbélú ẹ tó ti wà delayed yẹn. I'm talking to somebody. Mo ń bẹ́ nìkan sọ̀rọ̀. Paper tó ń sílẹ̀ yìí, ní orúkọ Jésù, mo kọ́ ní màkàgà yìí sì kẹtẹ̀. Olúwa, yanjú ọ̀rọ̀ yìí. These papers that been delayed concerning your stay in that country, that been delayed, that been delayed. In the name of Jesus. Haili makaili masaida. Haili makori mastirtai. Waili makori makushida. Todoli makoble kosondoli matelia. Thank you, my daddy. In Jesus' name we pray. Mo kàn gbọ́ ohun yẹn, West Coast. Hallelujah. Mi mọ bí West Coast yẹn nínú àdúrà. But I can put it, let me pick it up a little bit. West Coast. West Coast should be around area that. Okay. Agbègbè kan nìyẹn. West Coast. West Coast. Hallelujah. Hallelujah. Praise the Lord. Mo gbàdúrà gbogbo ibi tí ní gúúsù ní tàbí ìlà oòrùn tàbí ní àríwá, gbogbo tí rí ayé rẹ bá wà, ọ̀run ló kó gbé wá fún ọ. Thank you, my daddy. Lórúkọ Jésù, kó gbé wá fún ọ. Gbogbo wa dá ọwọ́ ire dúró. Anyone that is holding your blessing, lórúkọ Jésù, ọwọ́ yẹn kó kúrò. Thank you, my daddy. Gbogbo ọwọ́ yẹn kó kúrò ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ yẹn kó kúrò ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ yẹn kó kúrò. Every hand that is holding the glory in your life, gbogbo ọwọ́ tó di ògo múnú ayé rẹ lónìí, gbogbo ọwọ́ yẹn kó kúrò. Ìṣẹ̀lẹ̀ ńlá kó ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ láti ọ̀run wá kó ṣẹlẹ̀. Bíbélì pé áńgẹ́lì Olúwa sì sọ̀kalẹ̀ wá, ó yí òkúta ibojì yẹn kúrò. Kò yí fún Jésù pé Jésù ló bá yí, kò bá Jésù yí. Jésù ti kúrò ńbẹ̀. Jésù ti kúrò ní ibojì yẹn pé kí àwọn ọmọ èèyàn lè mọ̀ pé Jésù ti kúrò ní ibojì ni. Kò bá Jésù, Jésù ti kúrò ńbẹ̀. Kò sì kò yẹ pé àwọn bá Jésù yí kí Jésù lè dé ńbẹ̀. No, no, no. Ó yí. Jésù ti kúrò ní ibojì, is no more there with them anymore. Ṣùgbọ́n kí Pétérù lè mọ̀ pé Jésù ti kúrò ńbẹ̀, ó yí òkúta yẹn pé ẹ lọ wo bẹ̀ yẹn, ẹni yẹn ti kúrò ńbẹ̀. Ní mo bí kátó yìí ṣe tẹ́lẹ̀ bọ̀ hàn ibi tí ayé fi yín sí lónìí nùkó ní màkàtà yabagaba, níbi tí ayé fi ìran yín sí, ètò fi ayé ọmọ yín sí, ètò fi ìpọ́n yín sí lónìí, gbogbo òkúta tá a gbé dé ọ̀nà ìṣerere, ní orúkọ Jésù, kí Ọlọ́run kó gbé kúrò. Gbogbo ohun tí ayé fi dí ilé ọmọ rẹ kó kúrò lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo ohun tí ayé fi dí ilé ọmọ rẹ, ní orúkọ Jésù, kó kúrò lọ́wọ́lọ́wọ́ báyìí ní orúkọ Jésù. Gbogbo ohun tí ayé fi dí ilé ọmọ rẹ, ní orúkọ Jésù, kó kúrò lọ́wọ́lọ́wọ́ báyìí. Makaba kasaida makoli makoparupata le sondo roboshinkaraba leketini makapele osete makoperotate. Thank you, my daddy. Ohun tí mò ń gbọ́ yìí, I'm hearing something. Hallelujah. Ohun tí ọ̀tá yí mọ́ nǹkan fún ọ, that have tied to things, one thing or other in your life, pé àfijọ́ tó o bá ṣe nǹkan báyìí ló tó lè bọ́. I'm talking to somebody right now. I'm talking to somebody right now. Mo ń bẹ́yàn kan sọ̀rọ̀. Ohun tí ọ̀tá fi yí mọ́ nǹkan fún ọ, they have tied it to something in your life, pé àfijọ́ tó bá lè ṣe nǹkan báyìí ló àtó bọ́. Iyì rẹ ò sì sí síbẹ̀, ọgbọ́n rẹ ò sì lọ bẹ́ẹ̀, ìṣẹ̀lẹ̀ ò sì ṣẹlẹ̀ láti rí kíní ẹ̀ ṣe. Hallelujah.
Gbogbo ohun tí ọ̀tá tán yí mọ́ nǹkan fún ọ, tán yí mọ́ ayé ẹ̀, that have tied into one things or the other for your life, that until if you can able to do this, that very day that will be the day that you are free. Péjọ tó bá lè rí nǹkan báyìí ṣe, níjọ́ yẹn ni ìtúsílẹ̀ rẹ dé. Níjọ́ yẹn lógun yẹn tán. Ìjọ́ yẹn lógun yẹn bàjẹ́ lórí ayé rẹ. O ò sì rí ṣe, iyì rẹ ò sì ṣí síbẹ̀, ọgbọ́n rẹ ò sì lọ bẹ́ẹ̀. Mo wá pa ní àṣẹ ní òní ní orúkọ Jésù, Ọlọ́run kó wá fún ẹ ṣe. Àmín, ṣàmín dáadáa. Gbogbo ohun tí ayé yí mọ́ nínú ayé ẹ̀ that have tied together in your life, that until you can able to do this, that's the day that you are going to be free. Until the day that you take this step, that is the day that your battle is over. And your mind did not go there. Ọkàn rẹ ò sì lọ bẹ̀, iyè rẹ ò sì sọ síbẹ̀. Péjọ tó bá lè rí nǹkan báyìí ṣe. I'm talking to somebody. Mo ń bẹ́ nìkan sọ̀rọ̀ ní orúkọ Jésù. Ohun tó ń wé mọ́ nǹkan fún ọ, ohun tó ń dàbọ̀ májẹ̀mú fún ọ ní orúkọ Jésù, pé àfijọ́ tó bá lè ṣe nǹkan báyìí, ní orúkọ Jésù ní ìtúsílẹ̀ rẹ dé, lógun yẹn ṣẹnu ayé. Mo wá pa ní àṣẹ lónìí, ọba tó mọ gbogbo, ó yá kó darí ẹsẹ̀ rẹ, kó mú ẹ lọ bẹ̀, kó mú ẹ ṣe àṣìṣe yẹn lórúkọ Jésù, kó mú ọ̀tá rẹ. In the name of Jesus, may you be free from that battle. May you be free from that struggle. Ní orúkọ Jésù, k'Olúwa kó wá fún ẹ ṣe, ọ̀run kó ṣí ẹ níyè, ọ̀run kó mú ṣẹlẹ̀. In the name of Jesus, let your path cross that way. Ipa rẹ kó rìnà débẹ̀ ní orúkọ Jésù. Iyè rẹ kó sọ débẹ̀. Ìṣẹ̀lẹ̀ láti ọ̀run wá kó ṣẹlẹ̀ that make it happen for you. That yoke over your life, kí májẹ̀mú àti èdìdí yẹn kó bàjẹ́, kí májẹ̀mú yẹn àti èdìdí yẹn kó bàjẹ́ lórí ọmọ rẹ, kí májẹ̀mú yẹn àti èdìdí yẹn kó bàjẹ́ lórí ayé ẹ ní orúkọ Jésù. Kó bàjẹ́, kó bàjẹ́. Let it be destroyed in your life, in the life of your children. May you be free from that battle. Gbogbo ohun tí ayé fi di ayé ẹni mọ́lẹ̀, pé ìjọ tó bá lè rí nǹkan báyìí ṣe, wàá tú sílẹ̀, lógun yẹn ṣe. Iyì rẹ ò lọ bẹ̀, bẹ́ẹ̀ lọ́gbọ́n rẹ ò sì débẹ̀. Ṣùgbọ́n ẹni ẹnìkan tó ń jẹ́ Jésù ètò ní ọgbọ́n, ó fún ọ ní ọgbọ́n àti ìṣíníyè. Bẹ́ẹ̀ ni ó sì rí. Mo gbàdúrà, ọkọ rẹ ò ní fara gbẹgbà lórúkọ ogun ojú oorun ò ní borí ọkọ rẹ. I'm praying for somebody. Ọfà òkùnkùn ò ní bà á, ọfà òkùnkùn ò ní bà á, ọfà òkùnkùn. I pray for every partner, whether woman or man. Today, ìkàtọ́ ìmàṣáìdà, every arrows of enemy shall be far away from you in the name of Jesus. Today is Tuesday. To everyone trusting God for the fruit of the womb, gbogbo ẹni tó ń gba Ọlọ́run gbọ́ fún ọmọ, gbogbo tó fi délé ọmọ rẹ tí òjò ṣẹlẹ̀, ní orúkọ Jésù, k'Olúwa kó mú kó. Ọlọ́run tó sọ fún ọ̀rọ̀ rẹ̀ pé all things are possible for him. Olúwa tó sọ fún ọ̀rọ̀ rẹ̀ pé gbogbo oníṣiṣẹ́ ní fún òun, kó jẹ́ kó ṣeé ṣe fún ọ ní orúkọ Jésù. Kó rọ́mọ gbẹ́jọ́. Ọdún yìí ò ní sọnù mọ́ ọ lọ́wọ́. You only have 5 months to go. Ní orúkọ Jésù, ọ̀lẹ́ ayọ̀ kó sọnù ẹ̀, k'Olúwa kó ya omi ẹ̀ símọ́. Ẹ ní àṣeyọrí o, ẹ rí àṣeyọrí gbà. Ọ̀rọ̀ ìwé yẹn kó ní àṣeyọrí, kó ní ìyanjú, kò ní dààmú lórí ìwé ìgbélú. You will not suffer concerning your papers. Let there be healing in your body. K'Olúwa kó wò ọ́ sàn. Ogun ọ̀tá ò ní borí ẹ. The Bible told us in Isaiah chapter 60, it said, "Arise, for the light is come, and the glory of the Lord hath risen upon you." He said, "Behold, darkness shall cover the earth." He said, "Gross darkness and the people, but the Lord shall rise upon thee, and his glory shall be seen upon your life." Ó ní ògo Olúwa yóò tàn lára rẹ. Ògo Olúwa kó bẹ̀ sí tàn ní lẹ́yìn. Let the glory of God begin to shine your life. The Lord that you call upon day and night. O ti gbàdúrà láàárọ̀, o ti gbàdúrà lálẹ́, o ti gbàdúrà lọ́sàn-án yìí, wàá tún gbàdúrà lóru láàárọ̀. I mean in the midnight, wàá tún gbàdúrà. Ọlọ́run tó fi ayé rẹ fún kó képe. Ibi ìsádi agbára tó sáwọ̀ lọ, lórúkọ Jésù, kó gbà yín. Mo ní Ọlọ́run tó képe láàárọ̀, the God that you call upon in the morning, you are calling, we pray in the morning, now we are praying in this evening again, and tonight again we going to pray again. Ibi ìsádi agbára tó sá sí, èyí tí ń ṣe abẹ́ Jésù Kristi, Lórúkọ Jésù, lọ́wọ́ ogun gbogbo tó ń dààmú ọkàn rẹ, and everything that trouble your heart, may you be delivered from that battle. May you see the hand of God. Go in this grace of God and return with a great testimony. Ibi ìsádi tẹ́ gbẹ́kẹ̀lé tí ń ṣe Jésù, kó gbà ọ́ tilétilé, kó gbà ọ́ tọmọtọmọ, kó gbà ọ́ tilétilé, kó gbà ọ́ tọmọtọmọ. Ibi ìsádi tẹ́ sá sí èyí tí ń ṣe Jésù, kó gbà wá tilétilé, kó gbà wá tọmọtọmọ. Ní orúkọ ogun ọ̀tá kó má ṣe borí rẹ o. Ẹnìkan, mo gbàdúrà, mo rí pé o fẹ́ wọ ibi ilẹ̀kùn. I'm saying that you about to enter a door. Ṣùgbọ́n ibi ilẹ̀kùn yẹn, mo gbàdúrà, mo pọ́ lọ́run fi ń sọ fún mi kó kógun yẹn ṣẹ́ ni. Wàá rí ibi ilẹ̀kùn yẹn wọ̀. Ó ní kú sẹ́nu ẹnu ẹ̀nà ilẹ̀kùn. Ṣàmín dáadáa. Ẹnìkan, I'm praying for somebody. You will not die at the entrance of the door. Ó ní kú sẹ́nu ọ̀nà ilẹ̀kùn. Wàá rí ilẹ̀kùn yẹn wọ̀, wàá rí bẹ̀ gbé. Ó ní kú sí ẹnu ọ̀nà ilẹ̀kùn. A ní kú sí ẹnu ẹ̀nà ilẹ̀kùn. Ní orúkọ Jésù, wàá rí bẹ̀ wọ̀. Ní orúkọ, ò ní kú sí ẹnu ọ̀nà ilẹ̀kùn. Àwọn ọmọdé kú díẹ̀ kó wọlé. Ní orúkọ Jésù, ò ní kú sí ẹnu ọ̀nà ilẹ̀kùn. Wàá rí bẹ̀ wọ̀. Ní orúkọ Jésù, ò ní kú sí ẹnu ọ̀nà ilẹ̀kùn. Ọmọ rẹ ò ní kú bẹ̀ sí ẹnu ọ̀nà ilẹ̀kùn. Aya rẹ ò ní kú síbẹ̀. Ọkọ rẹ ò ní kú síbẹ̀. Wàá rí bí ògo wọ̀, wàá rí ògo ṣọlá, wàá rí ògo jayé. Ní orúkọ Jésù, wàá rí bí ògo gbé. Oh, you will not die at the entrance of the door. In the name of Jesus, you will enter, you will live it in peace, you will enjoy it. It will abide with you. So shall it be. Thank you, my Father. O ò ní kú sẹ́nu ọ̀nà ilẹ̀kùn o. Ọ̀tá ò ní rí ẹ mú mọ́ bẹ́ẹ̀. Wàá rí bẹ̀ wọ̀, wàá rí bí ìsádi wọ̀, wàá rí bí ògo wọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Gbogbo ìpinnu òkú di asán o. Ó yí dànù lónìí. In Jesus' name we pray. Amen. Can I hear that amen louder? Amen. Can I hear that amen louder? Amen. Hallelujah. Praise the Lord. Let us put in mind that the prayer continue by God's grace tonight. If there's grace, I know Tuesday is not part of our schedule, but sometimes I love, it's okay. I just okay. Let's see how the grace sufficient. Let out the grace sufficient tonight. And also, I told us that many of us, I'm still looking at the, I know it's got to be in this month. So we're going to pray a night prayer. Ó máa jẹ́ òru la máa fi gbàdúrà yẹn. Except, and I can only do two. Whether I know Europe and Nigeria, they are one, they are the same thing. And Africa, let me use the word Africa. So, and also here in the Western world, here in America. So if somebody is in Asia also, except if I can find two people or three, so I can just come and pray with you. Just okay. But if not, so it's that too. But it has to be a midnight hour, even though it's 30 minute prayer. Only imagine 30 minutes long, and you will pray, you go and sleep, pray, pray at midnight. Just the prayer is has to be a midnight. Àdúrà yẹn, even though I have to cancel morning section prayer, so just midnight prayer is okay. We know for that time. So the Lord Jehovah God will help us. It has to be midnight. Àdúrà òru ni has to be midnight. So like now it's after. So for those in Europe and Africa, they just have to come around this time, maybe around 7. I know it's your midnight, so or 1 or 8, just midnight, just come and pray. If I have to do Africa or Europe, it has to be around this time, like this. So we pray because that's your midnight. To gbàdúrà yẹn. So I wait to midnight my time to pray that prayer. So it has to be midnight. Ó láti jẹ́ òru. So you pray at midnight and the Lord will break every yoke. Gbogbo tó gba òru wọlé, á gba òru jáde o. Ṣàmín. Gbogbo tó gba òru wọlé, á sì gba òru jáde. The Lord will help us in Jesus' name. The water is covered. And let us put in mind tonight. Okay. And make sure you share it. We are not doing that. Many of us, we are not doing it. Do that, and the Lord Jehovah God will bless you. It's part, it helps your prayer. Not only pray to God alone, you do things for God to help your prayers. There are many things that can help your prayers.
That you will do that will touch, but it has to be from the heart, not something that people are pushing you to do. When some push you and it's not from your heart, it's not kò lè mú nǹkan kan jáde, but something from your heart. Oní dúdùn, something inú dídùn from your heart to God. God see that heart and pour the blessing upon you. Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ṣe ń lọ, kọ́lọ́run kó bá yín lọ. Kólúwa kó bá yín sọ̀rọ̀. Let God speak to you. Ogun tó Olúwa ti ṣẹ́, kọ́lọ́run kó má ṣe gbérí mọ́. Kólúwa kó sọ di mímọ́. Ọ̀nà ńlá o, ìṣẹ́gun dé, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù ta sátì, àní filẹ̀, àní filẹ̀, òun sọ pé òun ní fi wálẹ̀, àní filẹ̀, àní sọnù wájú ẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. God bless you. See you at 12:31 if there is grace for it. If there is grace for it. Hallelujah. God bless you. Bye bye.